Video update lélẹ́yìí, film update lélẹ́yìí. Ìyá àbèjì àti bàbá àbèjì sọ wípé a kú ojú lọ́nà Black Wedding apá kejì. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review. Lẹ́nìí, eléyìí tí mo mú wá fún yín, movie update ni. Adéníyì Johnson family sọ fún wa wípé a kú ojú lọ́nà Black Wedding. Ẹ wọ́n ní wípé ó máa jáde ní on the 18th of December. Fún ẹ̀yin tèmi tẹ́ bá rí wípé ẹ máa ti busy pẹ̀lú life ẹ, gbogbo ala ní life tá à ń live behind the scene. Ẹ nǹkan tèmi wà ń bí fún yín nìyẹn. Ẹ̀yin ẹ ṣáà ti kọ apá kejì sínú abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe kíni, tí wọ́n bá ti ń ṣó ẹ̀ lórí Shy World pé ẹ tètè lọ wo, ó ti jáde, ó ti jáde. Ẹ yẹ kẹ́ ẹ mọ̀. Ẹ iṣẹ́ tẹ́ gbè mí fún nìyẹn, iṣẹ́ tèmi wá fún nìyẹn. Alárìnká of YouTube yín wà bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tèmi, ẹ fún àwa tí a ti wò ó, ẹ jẹ́ kí n refresh memory wa. Ǹjẹ́ ṣì rántí nǹkan tó ṣẹlẹ̀ ní Black Wedding? Ẹ sì rántí náà lẹ sì ṣe ń wò pé yẹ kápá kejì ti jáde, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ìgbéyàwó tí wọ́n fẹ́ ṣe yẹn, ṣé wọ́n máa rí ṣe ni àbí wọ́n máa sọ wípé àwọn ò ṣe mọ́? Ẹ̀yin tọpẹ́yẹmí, àjọkú ojú lọ́nà. Ẹ ọjọ́ 10 sí ìsìn ni ẹ Black Wedding máa jáde, torí èyí ní 8, ẹ ó kù ní 10 days ká kó ojú lọ́nà. Ẹ kí 10 days yẹn tó wá dé, a lè ti busy gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀. Ẹ ṣáà ti kọ part two sísàlẹ̀, ẹ máa ṣe kí ni, ẹ máa rí i ní doorstep yín báyìí, ó máa yọ lórí òkè fóònù yín báyìí pé ẹ wọ́n ti ń ṣàfihàn ẹ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ kí n tó máa lọ, máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní ṣe kí ni, kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ẹ ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ ṣókí báyìí lọ bẹ oge ẹ, torí tó bá ṣe kí ni, tó bá gùn jù kò ní dùn, ẹ kò dẹ̀ ní make sense. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.